Ìyá tó jẹ́ everything fún wọn ló lọ o. Emotionally, àwọn ọmọ yẹn ò wà, wọn wà alright. Mentally, nǹkan ti ṣe wọ́n. Pain yẹn, trauma yẹn, ó wà ń bẹ̀. So ohun tí ọmọ yẹn sọ, àlè rí gbámú àtọ̀. Ṣọ́ọ̀ṣì tó yẹ ká lọ ni wípé kí ni kí ṣé bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ti máa proof fọmọ yẹn pé "I love him"? Bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn sọ, bí ẹ̀yẹ ọkùnrin náà ṣe react, ó ṣò wípé àwọn nǹkan kan tí ò yẹ káwọn ọmọ jẹ wọ́n ti jẹ, àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kán gbọ́ wọ́n ti gbọ́.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan, bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Ìbà fọlọ́run ọba ò àdániwáyé. Mo wà lójú òpó wa ń bí pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí gbogbo ènìyàn pé wọ́n kú oṣù tuntun. Oṣù yìí máa mú ire wọlé.
Àmín.
Oṣù yìí máa mú ayọ̀ wọlé. Oṣù yìí máa mú ìdùnnú wọlé.
Àmín.
Olúwa tilẹ̀kùn mọ́ ibi. Olúwa tilẹ̀kùn mọ́ òfò. Olúwa tilẹ̀kùn mọ́ àdánù.
Àmín.
Àṣẹ ni mo pa lórúkọ Jésù Kristi. Oṣù yìí ò ní gbé ọmọ sí.
Àmín.
In the name of Jesus. Lálá bàbá bá kásá sayinda. Gbogbo àjálù tó máa ń mú kí ọmọ téèyàn ń wojú ẹ̀ tó dàbí ọmọ ológo ilé, tó afẹ́fẹ́ tó máa fẹ́ tá gbé lójijì, kò ní fẹ́ lu ọmọ rẹ lórúkọ Jésù.
Àmín.
Mo rí ikú ọ̀dọ́ lóṣù yìí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù àfọhùn fún ọmọ rẹ.
Àmín.
Àfọhùn fún ọ lórúkọ Jésù. Bó ṣe jẹ́ nìyẹn.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe ní tí nǹkan bá ń ṣẹlẹ̀ nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn láti máa fi ta cruise, kán máa fi ṣe cruise. Ẹlòmíì á tiẹ̀ máa ṣe é torí kóun lè rówó bù sápò. Ẹlòmíì á ṣe láti yẹ̀yẹ́ ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n ọ̀rọ̀ omijé ojú mi ó tó lóhun àákẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ni ò tí ì ronú kan ẹ̀kọ́ kankan láti inú ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ nípa olórin nì Omijé Ojú Mi, Bùnmi Akínàánú, àti ọkọ wọn pẹ̀lú àwọn ọmọ wọn lápapọ̀ pẹ̀lú ìdílé àti àwọn olórin ẹ̀mí. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀kọ́ wo lẹ̀yin lẹ ti kọ́? Tó ṣeé ṣe kẹ́ mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ti rí àwọn nǹkan kan láti inú ẹ̀. Àwọn ẹ̀kọ́ wo lẹ̀yin ti kọ́ tẹ́ sì rò pé ó yẹ káwọn èèyàn náà jàǹfààní nínú ẹ̀?
Béèrè ńlá lẹ béèrè. Tí a bá wo ohun tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀kọ́ pọ̀ ń bẹ tí gbogbo ènìyàn nílò láti kọ́. Lóòótọ́, a máa ń sọ pé ayé ò ní fọ̀rọ̀ ẹ kọ́gbọ́n kíní kankan kan, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ wípé ayé is full of ẹ̀kọ́. Ẹni tó bá sì wà nú ayé yóò máa kẹ́kọ̀ọ́ sí ni. Tí ò bá kẹ́kọ̀ọ́ sí i, ẹ̀kọ́ tó kùnà láti kọ́ yẹn náà ni a rí wípé a wá ṣubú sínú ohun tí ò yẹ kó ṣubú sí. So ó ní àwọn olóyìnbó ń pè ní experience. Now, pẹ̀lú ohun gbogbo tí ayé tí ń gbọ́ tó ṣẹlẹ̀ lóríṣiríṣi, ẹ̀kọ́ pọ̀ ń bẹ. Ẹ̀kọ́ number one tí mo kàn rí ń bẹ ni wípé lábẹ́ àkóso ohun tó lè ṣẹlẹ̀, best known to the two parties, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní bá a ṣe lè kọ́ àwọn ọmọ dáadáa.
Because ìgbà tí mo rí clip kan níbi tí ọmọ yẹn ti yarí, lóòótọ́ yíyarí tọmọ yarí, ó yarí from emotions àti àwọn nǹkan tó ti gbọ́ àti àwọn nǹkan tó ṣodo sọ́kàn ẹ̀. Ẹ̀kọ́ tó wá wà ń bẹ̀ ni wípé now, ṣé àwọn tí wọ́n tiẹ̀ ń bá àwọn ọmọ yìí pàrọwà ní moment yẹn, tí àwọn ọmọ yẹn tí wọ́n ti wo other side bàbá wọn tán fi pé bàbá wọn ò dáa or whatever, ṣé àwọn ènìyàn máa dúró? Ṣé wọ́n mọ̀ pé bàbá wọn ló máa kú báyìí nígbà tí ìyá ti lọ? Éèjì àwọn ọmọ yìí, kí ni éèjì wọn? There is still a lot of things tó wà níwájú wọn. So tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wáyé, ẹ rí wípé àwọn àkùdé wà ń bẹ̀. Ṣe rí Bíbélì pé gan, the best thing ni pé kí bàbá àti ìyá kó tọ́ ọmọ. Ọmọ tí ó bá ti jẹ́ pé ìyá nìkan ló tọ́, ẹ rí àpẹẹrẹ pé ìyá nìkan ló tọ́ eléyìí. Ọmọ tó bá ti jẹ́ bàbá nìkan ló tọ́, kò sí ni ẹ rí àpẹẹrẹ pé bàbá nìkan ló tọ́ eléyìí. So ìdí nìyẹn tí, oh my God, ọ̀dọ́ náà ẹ̀kọ́ lẹ béèrè lọ́wọ́ mi ò bọ̀ tó Olúwa ń gbé ìran kan wá fún mi báyìí, ń rí vision kan. Olúwa dẹ̀ ń sọ fún mi pé lọ́dún tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé onígbàgbọ́ ló máa yẹ̀, majorly pastors. Ó ti ń crack tẹ́lẹ̀ lábẹ́nú tí wọ́n faṣọ́ di, tí wọ́n bá gbègbèsè ẹ̀yìn ò rí, ẹ̀ rí àwọn divorce oríṣiríṣi tẹ́ máa gbọ́ kọ́dún yìí tó parí. Now, kí n padà sórí ohun tí mò ń sọ lọ. Ṣe rí àìpé ìyá wọn nìkan ló tọ́ wọn, ó yọnú àwọn ọmọ yẹn. Ó yọ gan gidi.
Lọ́nà wo? Lọ́nà wo?
Ah, hey, okay, ẹ wo, how old is the lady? Ọmọ yẹn, kí má ti lo lady fún ọmọ yẹn tó ní òun máa train àbúrò òun kó wà responsible. Ah.
Ok, tó sọ pé òun á jẹ́ kó wà responsible, kó má jẹ́ aláì-responsible, bíi tó fi ń try láti sọ pé bíi.
Ọ̀rọ̀ yẹn deep gan. So ohun tó kàn ṣáà wà ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ, bí ẹ̀yẹ ọkùnrin náà ṣe react, ó ṣò wípé àwọn nǹkan kan tí ò yẹ káwọn ọmọ jẹ wọ́n ti jẹ, àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kán gbọ́ wọ́n ti gbọ́.
Ẹ má bínú.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ má bínú, ìgbà tó sọ pé òun á train àbúrò òun kó lè wà responsible, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n ni, ẹ̀gbọ́n náà ló máa guide àbúrò, àbí kí lè ṣé kò ṣé n tó sọ yẹn ò dá ni?
Kò ṣe pé ohun tó sọ yẹn ò dáa, kí ni òun gan mọ̀ tó jẹ́ responsibility?
Ok, pé lọ́mọ ọdún ẹ̀ yẹn, ìyẹn lọ́mọ ọjọ́ orí ẹ̀ yẹn, pé kí ló mọ̀ tó ń jẹ́ responsibility?
Ẹ náà. Ẹ mọ̀ pé ohun tó sọ yẹn, ó kàn sọ from àwọn tó ti sọ fún ni. Ohun tó wà nínú pé kéèyàn jẹ́ bàbá, ohun tó deep ni. Ohun tó wà nínú pé kéèyàn jẹ́ ìyá, ohun tó deep ni. So kò pé òun á tọ́ kó responsible. Kókó bẹ̀ ni wípé anybody ò lè responsible láyé tí ò bá ti tí ò àwọn òye kan nípa Ọlọ́run tí kò bá ti mọ̀, tí ó dẹ̀ gba sẹ́rí, tí bíríìjì bá ti wà nínú létéèyàn ti jáde, tẹ́niyàn ò bá ti túnra ẹ̀kọ́ aṣọ òru ẹni bẹ́ẹ̀ ò lè, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò lè wà responsible náà ni.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé irú ọmọ yẹn, ìyá ẹ̀ ló kọ́, ṣùgbọ́n kò ní ẹ̀kọ́ ti bàbá nínú, torí pé òun àti bàbá ẹ̀ torí pé bàbá àti ìyá ò jọ gbé pọ̀.
Bó ṣe rí nìyẹn, it's obvious. Bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o. Bó ẹ̀yin ẹ observe ohun tí mo sọ yẹn, ọmọ tí bàbá àti ìyá bá tọ́, ẹ observe, àti ọmọ tó yẹ pé bàbá nìkan ló tọ́ dàgbà, ẹ observe ìwà ẹ̀. Tó jẹ́ pé ìyá nìkan ló tọ́ dàgbà, ẹ observe, ẹ̀yin ẹ observe. Ah, ó máa ń ṣò ní ṣá. Bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó dẹ̀ another thing tí mo dẹ̀ tún rí ń bẹ̀ ni wípé mo rí i pé ìgbésẹ̀ tí bàbá wọn gbé, daddy wọn fẹ́ tètè explain.
Kẹ́ tó lọ sórí ti bàbá wọn, ẹ jẹ́ ká tún mú kan sí i.
Yes, sir.
Ọmọ ọkùnrin yẹn, ó sọ nǹkan kan níbi burial ground yẹn, níbi tó ti ń sọ pé "I don't know him, I don't know him." Ó sọ pé òun mọ̀ wọ́n rí, òun mọ̀ wọ́n rí. Nígbà kan pé "We love you" àbí nǹkan, bóyá wọ́n sọ pé nìkan love ẹ̀ àbí nǹkan ní "I don't know him." Sà, àárín yẹn, irú ọ̀rọ̀ tọmọ yẹn sọ, ṣé ó burú ni? Torí àwọn kan náà sọ pé kò dáa tó.
Ohun tó wà ń bẹ̀ ṣe rí àwọn ọmọ yẹn náà ní aspect tèmi fi wò ó ní wípé ṣé irú ibẹ̀ yẹn ló yẹ kí bàbá wọn ti bá wọn sọ̀rọ̀?
Àwọn ọmọ yìí wà nínú ìrora lọ́wọ́. Ẹni tí wọ́n gbàgbọ́ pé ó ń tọ́jú àwọn, ó jẹ́ ìyá tó jẹ́ everything fún wọn ló lọ o. Emotionally, àwọn ọmọ yẹn ò wà, wọn ò wà alright. Mentally, nǹkan ti ṣe wọ́n. Pain yẹn, trauma yẹn, ó wà ń bẹ̀. So ohun tí ọmọ yẹn sọ, àlè rí gbámú àtọ̀ di ibi tá a máa ṣọ́ọ̀ṣì tó yẹ ká lọ ni wípé kí ni kí ṣé bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ti máa proof fọmọ yẹn pé "I love him"?
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé ní àwọn kankan wà tí ó yẹ kí wọ́n ṣe ní behind the scene? Mi ò mọ ohun tó transpire tó fi wá jẹ́ pé irú bẹ̀ yẹn náà fẹ́ fi wá demonstrate irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó affect mental health àwọn ọmọ yẹn náà because wọ́n wà ní pain.
Ẹ má bínú.
Mo ń gbọ́ yín, sà.
Ẹ má bínú. Mo à ń wò pé èmi fúnra mi gẹ́gẹ́ bí èèyàn kan, mo wò pé wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹ́ kúmólú, pé ṣé ìṣe pé bóyá àwọn nǹkan kankan ti ń rú jáde náà látìgbà tí ètò ìsìnkú yẹn ti ń lọ, tó ti ń prepare fún lọ́wọ́, nípa pé bíbá bàbá wọn sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ kan tó ti jẹ jáde lábẹ́ aṣọ ṣùgbọ́n tí ò hàn sí aráyé. Bóyá àwọn nǹkan yẹn ni bàbá yẹn wá wò pé, hey, tí kinní bá ti tán lọ́jọ́ tán bá ti sìnkú yìí, ó ṣeé ṣe kó mọ́ torí wọn mọ́ sá fún àwọn àsìkò tí ó pọ̀ tí ó sì pẹ́, pé ó sàn kó ń clarify ọ̀rọ̀ kan bóyá tó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ lábẹ́nú, ló ṣe ń sọ pé à mo mọ̀ nífẹ̀ẹ́ yín, mo nífẹ̀ẹ́ yín ọmọ yìí. Ṣé àmà rò pé bóyá yẹn náà ló mú bàbá yẹn lára tó fi sọ̀rọ̀?
Ó bẹ́ẹ̀ ṣe rò ó, ó possible, but kí ni ṣé àwọn family méjèèjì, ohun tó ṣẹlẹ̀ yẹn ó demonstrate pé family méjèèjì, ọ̀rọ̀ wọn ò yéra wọn. Torí tí family late Omijé Ojú Mi àti family ọkọ, ó láwọn kankan tó yẹ ká ti jókòó sọ. Àwọn family ìyàwó lè wọ́n lè mọ bí wọ́n ṣe máa bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ débi wípé gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní jẹ jáde. So tá a bá wò dáadáa, kó tó di pé nínú èrò tiyín, ó possible kò jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí bàbá wọn fi tètè fẹ́ come out bẹ́ẹ̀ pé kán má paint òun lóhun tóun ò jẹ́. Àdẹ́mo rí fídíò kan tí ìyá kan sọ pé wọ́n di ọ̀rọ̀ sọmọ yẹn nínú tán ní ẹ "Your father love you", nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ó ṣàfihàn wípé ìdílé méjèèjì nǹkan rún pa o. So ẹ̀kọ́ ni fún wa, and that is the reason ẹ rí i pé ilẹ̀ Yorùbá wá ní pé aya burúkú ó ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Bóyá mo correct?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní aya burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Bẹ́ẹ̀ ni.
Aha. So nǹkan kan wà láàrin ẹbí méjèèjì tó yẹ pé a lè wò pé kò rí bó ṣe yẹ kó rí, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé èmi kan tí mo sì fẹ́ rọ àwọn party méjèèjì àti bàbá ọmọ àwọn ọmọ yìí àti àwọn family yẹn, kí wọ́n má kán má fi wípé mo jàre bí bàbá wọn ṣe wà yẹn, kán má máa tú jàjà pé mo jàre now, torí àwọn ọmọ yẹn, torí mental health àwọn ọmọ yẹn. Ṣẹ́rí tí bàbá yìí bá continue, tó bá fi pé wọ́n fẹ́ proof sáráyé pé àwọn jàre, ó máa affect àwọn ọmọ yìí lọ́nà tí ò dáa, tó dẹ̀ jẹ́ pé ọjọ́ alẹ́ ó ṣeé ṣe káwọn gan kábàámọ̀.
Báwo ló ṣe fẹ́ affect àwọn ọmọ?
Lóòótọ́ Ah!
Ẹ ṣàlàyé.
Now, ìyá wọn ló train wọn. Ìyá wọn jẹ́ kán rí wípé I'm living for you, your father is not responsible. Ìyá yẹn ló lọ. Báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́ continue life pẹ̀lú àwọn nǹkan tí a dẹ̀ rí? Ó ṣòwò pé family Omijé Ojú Mi gan ní issue. Ṣé àwọn family yẹn gan lè wà up to the task? Ṣé wọ́n máa dúró at the end of the day fáwọn ọmọ yìí? Ohun tó wà ń bẹ̀ pọ̀ gan o. Àwọn ọmọ yìí kéré o. Ohun tó wà ń bẹ̀ pọ̀ gan o. Point tí now, ká ní pé ìyá wọn ò kú sìn, àwọn nǹkan míì wà tó yẹ pé wọ́n lè feel like pé tó bá tó time, wọ́n lè má ní ìdí bàbá wọn, nǹkan kan wọ́n á mọ bá ṣe máa maneuver. Now ìyá dà, Báwo náà ṣe fẹ́ maneuver? Wọ́n máa need bàbá yìí at one point or the other. Kò ń sọ̀rọ̀ nípa owó nìkan báyìí. And then nípa ti family Omijé Ojú Mi, kò ń sọ̀rọ̀ nípa owó mò ń try láti sọ, torí ẹlòmíà máa ní pé, ah, ẹ wọ́n wà òkè. Ọ̀rọ̀ pé wọ́n wà owó kọ́ ni mò ń try láti sọ. Báwo la ṣe fẹ́ handle àwọn ọmọ ẹ̀ tí wọ́n á fi live destiny wọn at the end of the day, tí kò ní fi jẹ́ pé wọ́n á di nǹkan míì? Because ṣé àwọn ọmọ tó yẹ pé ìyá wọn nìkan náà ti ń rí all around wọn now, ẹ mọ̀ pé ẹlòmíì tó ń kọ́ mi nísìn, ó lè ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n á wò pé if it's my mommy, my mommy will never do this, my mommy will never do this. So another, oh God, another realm làwọn ọmọ yìí wà. So tí bàbá wọn bá ń try láti prove a point, wọ́n á get it wrong. It's not a public matter now. Ohun tó wà ń bẹ̀ ni wípé time will judge tó bá jẹ́ wípé bàbá wọn jàre àbí kò jàre. But tí wọ́n bá ń continue àti explain sí public, public fẹ́ gbọ́ explanation bàbá yìí. That is the truth.
Tọ́lá ti ń kọ episode one, episode two, episode three.
Public fẹ́ gbọ́ explanation wọn.
Ó ti ní part four gan, part five, part 10 tó ń kọ jáde báyìí.
Kí lẹ sọ?
Mo ní ọ̀rọ̀ bàbá yẹn, mo ní ó ti ń dé part 10 gan báyìí, part 10, part one, part two, part three.
So Public á fẹ́ gbọ́ explanation wọn, but public bó ṣe ń ṣe explanation yẹn, ṣé kò máa damage mental health àwọn ọmọ yẹn, emotion wọn? Because at this point, nígbà tó bá ń ṣàwíjàre, ṣé wọ́n tẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ yẹn mọ̀ wípé ìyá wọn tó ti ń take care wọn, èèyàn burúkú ni? Ṣé àwọn ọmọ yóò lè kó nǹkan méjì papọ̀? Ṣé nǹkan tó ń tẹ̀ láti sọ fáwọn ọmọ yẹn nìyẹn ni or what? So wọn bá kàn allow kí things kó kọ́kọ́ dúró ná, nǹkan máa clear, àwọn ọmọ yẹn máa mature. Èyí tó jóbìnrin, òun náà á understand the life. Èyí tó jókùnrin á understand the life. Àwọn bàbá àti ìyá wa, one way or the other, marriage wọn a lè wò ó lè má perfect, but at the end of the day, àwa ọmọ á wò pé I can do better. So àwọn ọmọ yẹn sì máa dé state kan tí wọ́n understand pé, Oh, I love my mom, but my mom should have done better. I love my dad, my dad should have done better." But nísìnyí, explanation yìí kó máa kí n má tẹ̀yìn, àwọn èèyàn á máa ránkà dédé wọn, àwọn kan dẹ̀ máa tì wọ́n pé ṣàlàyé, ò jẹ̀bi, Omijé Ojú Mi ló jẹ̀bi. Ṣé ẹni tó ń dálẹ̀ bí ìsìn tí ó wà láyé mọ́ ni? Ṣé ó wà láyé mọ́ ni? Ṣé èèyàn máa ń dé òkú ọ̀run lẹ́bi ni? Ju wípé bí a ṣe fẹ́ jẹ́ káwọn ọmọ ìwà alright, kí àwọn ọmọ yìí live purpose wọn, and that is all, and that is all. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká wá tún wo ẹ̀kọ́ kan lórí pé ọkọ àtìyàwó, ọkọ ń gbé UK, ìyàwó ń gbé Nàìjíríà. Ọkọ ìyàwó ń ṣe iṣẹ́ kan, inú ọkọ ò fi gbogbo ara dùn sí pátápátá pé kó máa lọ ṣe nìṣó bẹ́ẹ̀. Lọ́nà wo? Lọ́nà pé ó lè máa wà ní Nàìjíríà fún bí oṣù 5, 6, 7, 8 o, kémi ò jókòó bí ní UK. Ọ̀rọ̀ yẹn ń dàbí pé ẹ mọ̀ ìyẹn náà lápá kan ó sọ pé wá ń bí iṣẹ́ yìí ló fẹ́ fa kó máa wà Nàìjíríà o. Tábà wà àárín yẹn, ó dẹ̀ wà lára tó bí pé à iṣẹ́ yìí mi lè fílẹ̀ o, ọmọ màá ṣiṣẹ́ yìí o, ló jẹ́ káwọn náà tiraka mọ́ bẹ́ẹ̀. Ìyá wa mú kó di pé ìyá ń gbé lọ́tọ̀, bàbá ń dá gbé sà. Ẹ̀kọ́ wo la lè kọ́ láàrin yẹn?
Ṣe rí, majorly for we young people, ohun tó wà ń bẹ nìyí. Nígbà téèyàn wọnú ìgbéyàwó, you have decide, ẹ ti decide, ẹ ti pinnu wípé ẹ̀yin méjèèjì lẹ fẹ́ jọ lu ayé yín. And then nírú ìrìn àjò bẹ́ẹ̀ yẹn, tí ọkọ bóyá èèyàn ẹnìkan wá owó lọ, ẹnìkan ṣe lọ, ká má tanra wa, tí gap yẹn bá ti pọ̀ jù, marriage yẹn á kú díẹ̀díẹ̀. The mi mọ Yorùbá tí mo fẹ́ fi sọ eléyìí ni, the core values of marriage must be defined. Àwọn ọkọ àtìyàwó méjèèjì ló gbúdọ̀ mọ̀. Wọn ò gbúdọ̀ jẹ́ kí pressure ohun tá a dà láyé Pé mo fẹ́ make ẹ̀, mo fẹ́ make ẹ̀ tipátipá, kí wọ́n lọ bí tí kán fúnra kán wá jẹ́ kí distance kó wà. At the end of the day, sẹ́rí títí wọ́n lákàn rí ọ̀pọ̀lọpọ̀ marriage bẹ́ẹ̀ yẹn lẹ́lòmíì ti lọ for the past 14 years, 15 years, kò tí ì padà dé Nàìjíríà. Òun tí ń bá ẹlòmíì sùn lọ́hùn, ẹlòmíì tí ń báyàwó ẹ̀ sùn lọ́hùn bíbà yìí. So nígbà tí wọ́n bá wá message ọkọ pé ẹnìkan báyàwó ẹ̀ sùn, in fact, tọkọ ẹlòmíì tó ń gbọ́ mi báyìí tó bá ń báyàwó ẹ̀ jà, òun gan aláìṣòdodo ni. Ẹni tí Ọlọ́run yẹ kó mú, tó bá jẹ́ pé mi lọ́lọ́run ni, màá mú kò mọ̀ báyìí, màá kò bò lórí ni, torí pé òun gan níbi tó wà, ṣé kò máa báyàn sùn? Ṣé òun gan gbára dúró? Sẹ́rí kínní yìí, ohun tó wà ń bẹ̀ ni wípé à ń jẹ́ kí society kó fún marriage wa ní pressure. Mi ẹ má bínú pé English mi pọ̀ díẹ̀. À ń jẹ́ kí àyíká wa kó fún wa ní marriage wa pressure. Ah, lágbájá gbà tán marry, within 2 years wọ́n ti ní mọ́tò. Bó ṣe travel lọ abroad náà ti ní mọ́tò, ó rí bó ṣe ń live fine. Whereas ẹni táwọn àwọn òpó ń live fine, ilé ẹ̀ ti ń túká, kò wá sọ fún yín, ẹ kàn rí inú Benz ni, kò gbádùn àwọn gbogbo wọn ò gbádùn ara wọn mọ́. So ìyẹn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tẹ́lòmíín wò àṣàwòkọ́ṣe. Gẹ́gẹ́ bí young couple, ẹ decide bá a ṣe fẹ́ plan life wa ni, bá a ṣe fẹ́ ṣeré. Tí distance bá ti wà dọ̀túnla mẹ́wàá, á bẹ̀rẹ̀ sí ní rí àwọn bro, àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, a lè fẹ́ kù rárá rárá. Distance yẹn ò gbúdọ̀ pọ̀ jù. That is just the truth.
Ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé ń tọ́lọ̀ ń kọ mọ́ọ̀yàn wá sílé ayé láti wá ṣe, kẹ́ni yẹn torí ìgbéyàwó kó má ṣe?
Mi gbọ́ yín dáadáa, ẹni.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé ń tọ́lọ̀ ń bá kọ mọ́ọ̀yàn wálé ayé láti wá ṣe, ṣe pé bá ṣe wálé ayé, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kankan tá a wálé ayé wá ṣe. So ṣé torí ìgbéyàwó báyìí ká má ṣe?
Rárá. Bíbélì wípé ó ní two shall become one and two is better. Bẹ́ẹ̀ni, two is better. Ó ní èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. Ìgbéyàwó, bó ṣe yẹ kó rí ni wípé kó ran àyànmọ́ tí mo fẹ́ wá ṣe láyé, kó ràn lọ́wọ́. Ohun tí ìyàwó mi náà fẹ́ ṣe láyé, ohun tó fẹ́ dà láyé, kí ìsopọ̀ ẹ̀ pẹ̀lú mi kó ràn lọ́wọ́, kó mú láti dà á. Báwo ló ṣe fẹ́ dà? Tí àbájọ agree, kò lè dà á. Bó ṣe jẹ́ nìyẹn. Kájọ máa gbé ní Nàìjíríà, kájọ máa gbé ní the same place, kájọ máa sùn, kájọ máa jí, tí ò bá ti sí agreement, kò lè dà á. Tí àbá ti jọ decide wípé ìgbéyàwó wa yìí kò àní wo tẹlòmíì fi ṣe titi wa, àní succumb sí pressure ẹlòmíì, ohun àti ní nǹkan tá a fẹ́ achieve. Mo mọ ohun tí Ọlọ́run ní kó wá ṣe láyé, ìwọ náà mọ ohun tí Ọlọ́run ní kí n wá ṣe láyé. O fẹ́ ràn lọ́wọ́, a fẹ́ jọ rọra wa lọ́wọ́. Tá a bá ti nípinnu yẹn pé báwo la ṣe fẹ́ rin ọ̀nà yẹn, kò anybody ò ní da anything. So marriage ò ń ṣe ìpínyà sí pé àyànmọ́ wa. Ohun tó wà ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń lọ sínú ìgbéyàwó lónìí, ṣé wọ́n tiẹ̀ mọ ohun tí wọ́n Ọlọ́run rán wọn wáyé wá dà? Ẹlòmíì tó travel out yẹn is because kò mọ destiny Ọlọ́run fáyé ẹ̀, torí pé ó ti gbọ́ pé brother Raphael ládùúgbò wọn ti travel, ó ń send owó sí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ tí ń lo mọ́tò ń bì. Kò mọ wàhálà tóun àti ìyàwó ẹ̀ jọ ń bára wọn fà. Òun náà ó ti wò pé ó yá, jẹ́ ń lọ. So bó ṣe rí nìyẹn, kó value yẹn ó gbúdọ̀ wà ńbẹ̀, wọ́n gbúdọ̀ agree. So marriage ò affect destiny wa rárá, àfi tí àwọn méjèèjì tí wọ́n jọ wọnú ìgbéyàwó, tí òye ara wọn ò bá ti jọ yéra wọn, òun ló wà ńbẹ̀. Ẹ wo Okonjo Iweala, ẹ ṣáà mọ màmá Okonjo Iweala.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo màmá NAFDAC yìí kó tó kú, Dora Akunyili.
Akunyili.
So ẹ wo wọn bẹ́ẹ̀ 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 lọ. Mo mọ̀mọ́ má dárúkọ àwọn pásítọ̀, ìyàwó pásítọ̀ ni o ni mo fi dárúkọ àwọn ìyẹn o, kọ́ má ní pásítọ̀ ló ń sọ̀rọ̀. Ìdí nìyẹn tó fi ń dárúkọ pásítọ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ọkọ ó dá wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹlòmíì tí ń bá ọkọ tí ń bẹ́ lòmíì sùn, Ìyàwó náà wà lọ́tọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọ́n ti ń bá ìyàwó ẹlòmíì náà sùn. But sir, àwọn kan máa ń sọ, wọ́n máa ń sọ pé nínú ayé yìí, àwọn lè wà fún ọdún 5 táwọn ò bá rí ọkọ àwọn, àwọn ò ní gbà kẹlómi bá wọn lájọṣepọ̀. Àwọn lè mú ara àwọn dúró fún ọdún 10 tí ó jẹ́ wípé àwọn àtọkọ àwọn kan jọ máa sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀yọ, kò lè ṣẹlẹ̀ láíláí. Sà, táwọn èèyàn ń parọ́ ni? Ṣé kò lè ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó ni tá bá jọ understand?
Bàbá Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Àgbọ́yé.
Ṣé rí ohun tó wà ń bẹ̀ ni wípé testimony títí wọn nìyẹn. Tá a bá kó 100 people jọ, tipátipá láfi rí márùn-ún tí ó jẹ́ olóòótọ́, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́.
Abẹ́yọ kan gan, tipá láfi rẹ́yọ kan. Lójú ìwòye tèmi ni o.
Bó ti rí nìyẹn. So a lè nǹkan tí ò ṣe, a lè fi jọ́ọ̀jì kínní.
Lójú ìwòye tèmi.
Bó ṣe rí nìyẹn pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ lè fìyàwó yín lẹ̀ kẹ́ ẹ lọ ìrìn àjò ọdún 10 pé ẹ wá ní ẹ lọ ìrìn àjò, ẹ ní fọwọ́ kan ẹ lùbọ́dì?
Nígbà tí nǹkan ò kọlù mi.
So bó ṣe rí nìyẹn. Tá a bá kó 100 jọ, tipátipá, èmi tiẹ̀ bùkù pọ̀, tipátipá láfi rí márùn. So bọ̀ mí rubbish testimony àwọn tó bá sọ bẹ́ẹ̀ o, àwọn ló mọ̀dí tó fi sọ bẹ́ẹ̀. Bọ̀ ìwọ tó fẹ́ yàwó, o mọ̀rú yàwó tó fẹ́. Bóyá ìgbà tẹ́ ẹ má rì, ẹ lè má bára yín sùn. Ẹlòmíì, everyday náà ń bára wọn sùn. Ìwọ tó ń báyàwó ẹ sùn everyday ló wá ló fẹ́ lọ rìn àjò ọdún 3 pé kò ní fọwọ́ kẹ ẹjẹ́ ayé tanra wa jẹ. Ẹlòmíì, so bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ká má fàágùn bọ̀, bó ṣe rí nìyẹn. Mi rubbish testimony wọn o, but mọ̀rú èèyàn tíyàwó ẹ jẹ́, mọ̀rú èèyàn tọkọ ẹ jẹ́, kí ọkọ àtìyàwó kẹ́dẹ̀ má parọ́ fúnra wọn. Àwọn irọ́ kan wà tí ọkọ á pa fúnyàwó, tíyàwó á pa fọ́kọ, kò necessary. Ìtẹ́ bá ti jọ ń parọ́ fúnra yín, ara àwọn tí ò yẹ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dẹ̀ ṣe. Now, àwọn mọ̀lẹ́bí ìyàwó, àwọn èèyàn ní wọ́n ní lọ́wọ́. Wọ́n ní fún àpẹẹrẹ, nígbà tí Apostle ní Peters tí wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ àǹtí Omijé Ojú Mi, wọ́n ti ní ẹ wá o, ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀yìn kẹyìn fún àwọn o. Wọ́n pe Aláyọ̀, wọ́n bá wọn tí wọ́n jọ jẹ́ bí olórin nǹkan kan, wọ́n bá wọn sọ pé ẹ gbọ́dọ̀ má ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn o, ẹ̀yin làwọn sì gbélé lọ́wọ́ o. Ìyẹn kí ó tó di pé Omijé Ojú Mi dágbére fáyé, torí wọ́n ní Omijé Ojú Mi fúnra wọn ti mọ̀ báwọn ó jáde láyé, torí dókítà sọ fún wọn, ó ti fún wọn lọ́jọ́ tí wọ́n ó jáde láyé. Now, ó wá ṣẹlẹ̀ pé nígbà tí yẹn ṣẹlẹ̀, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kùkù kẹ́kẹ́ kùkù kẹ́kẹ́. Wọ́n ní wọ́n dẹ̀ pé gbogbo mọ̀lẹ́bí, pé mọ̀lẹ́bí náà wà aware, pé wọ́n carry wọn along. Ṣùgbọ́n unfortunately, wọ́n ní wọ́n padà yí ìgbésẹ̀ yẹn dànù sẹ́gbẹ̀ẹ́, torí wọ́n rò pé owó Omijé Ojú Mi àti Omijé Ojú Mi òun ni wọ́n ń ná. Wọ́n ní kódà ọjọ́ kejì ijọ́ tí àǹtí yẹn kú ni wọ́n ti gbé ọmọbìnrin tí ń dúró tí wọ́n ti ń gbẹ̀tọ́ gbégbá, ẹ má bínú pé mo lo èdè yẹn, ní ilé ìwòsàn. Ní kúkúrú, ṣáfẹ́ ni wọ́n ní lọ́wọ́ ní tòótọ́, àbẹ́tọ̀ wọn ni wọ́n ń jà sí? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ ńbẹ̀?
Ohun tó wà ń bẹ̀
Ẹ̀kọ́ bẹ̀ gangan, ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ ńbẹ̀?
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé, ṣẹ́ rí, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ti máa ń wà self-centered láti sáré ro tara wa. Now, gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ yìí pé wọ́n ti carry wọn along tẹ́lẹ̀, lójijì náà yọwọ́, wọ́n rò pé bóyá nǹkan kan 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 kan. Tá a bá ti sọ̀rọ̀ wípé ẹbí, ó ti ju ẹnìkan lọ. Ó lè jẹ́ bóyá ó ṣeé ṣe kárí lára mọ̀lẹ́bí wọn tí ò fara mọ́ decision yẹn, but ohun ẹ̀ ò dókè. A ní population kan wà tí ó tẹ fara mọ́ ohun tí àwọn mọ̀lẹ́bí yẹn ṣe. But ohun tí màá kàn sọ ń bẹ̀ ni pé àwọn ló lọ ọmọ wọn, bó ṣe fẹ́ iná ṣe yẹn.
Ẹ tẹ̀síwájú.
Ohun tí màá kàn sọ ń bẹ̀ yẹn ni wípé ní mọ̀lẹ́bí yẹn, nírú situation báyìí, a lè sọ pé ó kú ọmọ wọn kò dùn wọ́n, but mi ò ní dá wọn lẹ́bi. Ohun tí màá kàn sọ ń bẹ̀ náà ni wípé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ká jẹ́ ká máa farabalẹ̀, ká má wà too self-centered lórí ẹ̀, ká rò sọ́tún, ká rò sósì. Ohun tí màá sọ láàrin yẹn ni.
Ẹ ṣé. Now, ẹ jẹ́ kí n wá padà lọ sórí ọ̀rọ̀ bàbá àti àwọn ọmọ. Ẹni tó kú, ó ti lọ ná, kólúwa kó dẹlẹ̀ fẹ́ni rè. Ìyẹn Evangelist Omijé Ojú Mi, wọ́n ti lọ. Ó wá kù bàbá àwọn ọmọ àti àwọn ọmọ fúnra wọn. Yorùbá ló sì máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀lú ló laró. Yorùbá ló tún sọ pé ẹ̀tù ló nìbọn. Wọ́n ní kété ló lomi, èjìká ló lẹ̀wù. Bàbá ló lọ́mọ, ọmọ náà ló ní bàbá o. Lábẹ́ bó ṣe wù kó rí, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àmọ̀ràn wo gan-an ló tọ́ sí bàbá láti mọ̀ lásìkò yìí báyìí, tó sì máa jẹ́ ẹ wá fi ìgbésẹ̀ kan tó yẹ kí bàbá ó gbé kíákíá kó tó pẹ́ jù báyìí, àbí kò sí ìgbésẹ̀ kankan? Ó yá.
Mo ti sọ, ìgbésẹ̀ tán máa gbé ni wípé gbogbo àlàyé tán ń ṣe yẹn, ó ń damage mental health àwọn ọmọ yẹn ni, ó ń damage emotion àwọn ọmọ yẹn ni. Ẹjọ́ yẹn ò lè wọ àwọn ọmọ yẹn létí báyìí. Kò pọ́n tó ẹjọ́ yẹn dọ̀túnla mẹ́wàá, kò lè wọ̀ wọ́n létí. Ṣé yéèsì tí ìyá wọn ti fẹ́ tọ́jú wọn náà fẹ́ rubbish pẹ̀lú ohun gbogbo tí wọ́n ń sọ yẹn? Rárá. Ohun tó wà ń bẹ̀ ni pé kán fara balẹ̀. Whatever tó bá wà láàrin àwọn ẹbí àwọn àti ẹbí ìyàwó wọn, ìyẹn Omijé Ojú Mi, kí wọ́n lọ, kí wọ́n kán lọ bẹ̀ wọ́n, kán lọ ṣe láti bẹ̀, wọ́n á get àwọn ọmọ yẹn, àwọn á lè máa bá ohun tó bá yẹ kán ṣe àwọn ọmọ láti ohun tí wọ́n yẹ kán ṣe náà ni pé kán lọ family yẹn, kán lọ bẹ̀ wọ́n. Kinní kan, ìjà ilé ìhòòhò ṣe ìjà mo jàre báyìí, ìjà wípé àkókò ti tó, ẹni tí a rò tá a rò pé yóò pẹ́ kò pẹ́ o. Ohun tó wá wà ńlẹ̀ báyìí, ká fi ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ká fi ilẹ̀, ká tẹ̀síwájú, kí bàbá náà believe bó ṣe kó ná bàbá kó sọ fún àwọn ọmọ pé I am not responsible before, but now I'm ready to be responsible. Kókó bẹ̀ ni wípé kí àwọn ọmọ yà àwọn ọmọ yẹn kó wà alright, káyé wọn kó dáa. Ìgbésẹ̀ tán ní láti gbé nìyẹn. But keep on talking, rojọ́ mo jàre, ìyá wọn ṣe báyìí, ìyá wọn ṣe báyìí. Public ń gbọ́ lóòótọ́, wọ́n á máa ní ẹ Omijé Ojú Mi ó ní lọ́wọ́, whatever. Èmi ò ní sọ bóyá Omijé Ojú Mi ní lọ́wọ́ àbí kò ní lọ́wọ́. Ẹni tó ti kú ti kú, whatever. Iṣẹ́ tó bá ṣe, ó ń tọ̀ lẹ́yìn. Ohun tó wà nílẹ̀ báyìí ni wípé bá a ṣe máa make nǹkan correct, bó ṣe wà lẹ́ bó ṣe rí nìyẹn. Olúwa kó ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run fún wọn lọ́gbọ́n àti fún òye. Another thing tí mo fẹ́ sọ ni wípé kíní tá a kàn déédéé rí yìí, torí pé Omijé Ojú Mi kú la fi mọ̀ pé family wọn ní family issue, la fi mọ̀ pé marriage wọn ní problem. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ló dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn tí kò tí ì bọ́ síta. Ẹni tá a gbámú la pè lólè, whereas gbogbo wa lólè. Bẹ́ẹ̀ ni, ẹni tí ọwọ́ tẹ̀ lólè la pè lólè, whereas gbogbo wa lólè. Now, ohun tí mo kàn fẹ́ mú bẹ́ẹ̀ ni wípé kí anybody tó bá wà nínú condition yìí tí ó mọ̀ pé ìgbéyàwó ẹ̀ kò rí bó ṣe yẹ kó rí, ẹ jọ̀ọ́, àtọkọ àti ìyàwó, ká fi ọjà wípé èmi mo jàre, ìwọ ló jẹ̀bi, ìwọ ló jàre, ìwọ ló jẹ̀bi, ká fìyẹn lẹ̀, ká jẹ́ kí focus wa jẹ́ lórí àwọn ọmọ yẹn tí a pè wá sáyé. Báwo la ṣe fẹ́ jọ rí wọn tọ́? Báwo la ṣe fẹ́ kí mind state àwọn ọmọ yìí kó stable? Kí oníkálukú lọ work lórí ìgbéyàwó ẹ̀. Ohun tí màá sọ láàrin yẹn nìyí. Kí irú nǹkan báyìí kó má tún di bíi 3 years, 4 years, ká tún gbọ́ pé so àṣé bí lágbájá ò ṣe disclose ọkọ ẹ̀, àṣé wọ́n ń jà ni, àṣé wọ́n ní kinní kankankan ni. Ẹ jẹ́ ká make it, ká work it out, ká ṣe àtúnṣe níbi tó yẹ ká ti ṣe àtúnṣe. Àṣà àti rí bí burial yẹn ṣe rí, A rí bí gbogbo ẹ̀ ṣe rí, tá à ń sọ pé kò dé yẹ kó rí bẹ́ẹ̀, wọn bá dẹ̀ fún woman yìí last respect yẹ, wọn bá má jẹ́ kí gbogbo ẹ̀ di woro sí woro tó dà yìí. Ó ṣe àfihàn wípé kéèyàn náà jókòó, kó ṣe àtúnṣe ilé ẹ̀ níbi tó ti ń wó, kó di kó ṣe àtúnṣe. Then Masayi Karaba Lanta Sasaya, Olúwa wá sọ fún mi lóru mọ́jú òní, olórin yìí tó wà ní Amẹ́ríkà, wọ́n lọ sinmi inú Olúwa, Roni Kọ́nẹ́ àbí Kọ́nẹ́lì àbí nǹkan tí mi mọ̀ bóyá ẹ mọ̀ wọ́n, tó máa ń kọrin 81. Àwọn orin yẹn, bíi 2 days ago or 3 days ago, mo kàn ṣáà gbọ́ orin wọn. Wọ́n á sọ fún ìyàwó mi pé, ah, àwọn orin àwọn bàbá olórin àtijọ́ yìí, pé ah, wọ́n lágbára. Mi tẹ̀ mọ̀ pé Ọlọ́run fi ń communicate kankan sí mi ni, but a gbọ́ lánàá. But lóru mọ́jú, Olúwa wá bá mi sọ̀rọ̀. Olúwa ní it is an end of an era. Olúwa tún wá sọ fún mi pé bàbá dánmú ẹ̀ náà, whatever, pé àwọn náà wọ́n ti súnmọ́ bèbè ìpalẹ̀mọ́. Gbogbo èèyàn ní yóò mọ ọ̀dọ̀ mú ẹ̀. Ẹni tí mo sọ ìgàn bí pronunciation mi náà ni. So then Olúwa wá sọ fún mi wípé now, àwọn ẹni yìí, à ń sọ pé wọ́n kọrin, wọ́n ṣe ohun tí wọ́n ṣe, àyìn wọn lónìí torí pé wọ́n ṣe dáadáa. Àwọn olórin ẹ̀mí wo ní tòótọ́ la ní lónìí? Ṣé a kàn ń pè wọ́n lólórí ẹ̀mí? Ṣé nǹkan ṣe pé a kàn ń pè wọ́n lólórí ẹ̀mí tí kò sí nǹkan kan tó jẹ́ ẹ̀mí lára wọn? Mo fẹ́ rọ gbogbo àwọn olórin ẹ̀mí yìí, bí àwọn èèyàn bá ṣe ń praise yín lórí pẹpẹ, oh, ooh, eh, yeah, kí wọ́n má fi ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àti ẹ̀mí mímọ́ sílẹ̀. Ohun tí màá rọ̀ wọ́n nìyẹn, kí kó lè jẹ́ pé at the end of the day, àwọn náà lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Gbogbo wa ó gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere o, ṣùgbọ́n a nílò láti tú ẹ mọ̀ pé àwọn orin kan wà ń sìn tá a kàn ń pè lórí ẹ̀mí tó yẹ pé a kàn ṣáà ń jó, ẹlòmíì á jó ṣera wa léṣe, tó yẹ pé bólúwa ẹ̀ bá délé Olúwa, ó lọ lo Panadol gbùgbùgbùgbùgbù gbágbá gbùgbù gbágbá. But tí orin yóò really communicate Ọlọ́run sí wa. Mo fẹ́ káwọn olórin ẹ̀mí kan ṣàyẹ̀wò nǹkan wọ̀nyí. Ṣé orin wọn sì ń communicate Ọlọ́run sí wa? Ṣé bẹ́ẹ̀ nìkan ló lọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Torí wípé orin wọn ó mú, ó ń communicate Ọlọ́run, ó ń sọ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó ń sọ. Ṣé orin tó sì ń kọ náà nìyẹn lónìí? Àbí gbágbá gbògbò gbágbá gbògbò gbágbá gbògbò gbágbá tá a máa làágùn, tá a lọ lo paracetamol lésì kọrin lésì jò, tẹ́ pé ẹlòmíì gan nínú lílù táwọn olórin ẹ̀mí wa yìí tí wọ́n ń pè, ó ti yó, ó ti mọ tí bá mú, ó ti yó, energy ọtí ló fi energy tó gbà nu ọtí, ìmísí ọtí ló fi lugi ìlú yẹn tá a rò pé ó wà nú ẹ̀mí. Kan ṣàtúnṣe, Olúwa yóò ràn wá lọ́wọ́. But I see there are still lára àwọn àgbàlagbà olórin yẹn, there is a kind of an end of era tó dé báyìí, tó dẹ̀ jẹ́ wípé àwọn tó jẹ́ upcoming, kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ó tí màá sọ nìyẹn.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ pe nọ́mbà yín síta, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917. Kí n tó parí, ṣó ti fàyè ẹ̀ fún Kristi? Kò sí ọ̀nà mìíràn, kò sí orúkọ míì tó fi lè nígbàlà bí kò ṣe wípé kò jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. God bless you.
Tọ́, ẹ ṣeun o, Wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé, àwọn ẹ̀kọ́ ni wọ́n ti fi síta yìí. Kí lẹ̀kọ́ tẹ̀yin náà ti kọ́? Ẹ lè kọ sí comment section ẹ̀kọ́ tẹ́ rí kọ́. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún.
Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.